Ẹ lárọ̀, ẹ làrọ̀, ẹ làrọ̀, a tún ti dé. Ẹ làrọ̀, a tún ti dé o. Kólódùmarè dákun wá gbére. Ẹ làrọ̀, a tún ti dé o. Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra níkẹ́ ọlá, ìkí ìgẹ̀, ìkí ìyẹ, ìkí tó lógo jùlọ ní àárọ̀ káàárọ̀ jíire. Mo ṣe làbọ̀rọ̀ ẹ̀ làbọ̀ yẹ làbọ̀ ṣiṣẹ́ fún gbogbo wa. Message mi ó lọ sí ọ̀dọ̀ bàbá wa olóyè Sunday Igboho lórí ọ̀rọ̀ àwọn Ganusi. Òun ni mo ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀. Ká ní kò sọ̀rọ̀ àwọn Ganusi ń bẹ̀ ní mi ní sàn kankan. Mo rí fídíò tí bàbá ṣe, tí bàbá ń gbèjà àwọn Ganusi. Ẹ jọ̀ọ́ olóyè, àwọn Ganusi tẹ́ ń gbèjà yìí, ìgbà tí crisis ṣẹlẹ̀ ní 2021 tí gbogbo wa ń sunkún, majority àwọn Ganusi yẹ̀yẹ́ náà fi yín ṣe. Wọ́n sọ pé ṣé kò tán nídìí yín? Ìyẹn àwọn Ganusi tẹ́yìn wá ń gbèjà yìí, tẹ́ ń sọ pé nítorí ìlú tí ò dáa òun làwọn bàbá yín ṣe ń Ganusi. Àwọn bàbá sọ pé ṣe náà fi yín ṣe yẹ̀yẹ́. They were making mockery of you nígbà tí àwa ń sun ẹkún. Mo mọye fídíò tèmi yìí ṣe tí mo fi ń dá èsì padà fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ nígbà náà, even ara àwọn tájọ́ wà gan tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lò as a reference nígbà yẹn. Jẹ́ ká mú yẹn kúrò. So ẹ wá nǹkan tẹ́ wá sọ pé à ìlú tó le ló jẹ́ káwọn bàbá yín lọ máa ganu sí. Ìlú tó le kọ́ ló jẹ́ káwọn bàbá yín máa ganu sí. Ẹ má bínú lọ́rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ̀yin nìkan kọ́ lẹ láàfáà ní family o, àwa náà láàfáà ní family. A ní àwọn tájọ ṣe ẹgbẹ́ jójú ẹgbẹ́ tán di àfáà, aláwọn tó jù wá lọ tó jẹ́ àfáà, aláwọn àbúrò tiwa tó ti dàfáà. Ayé àtijọ́ táyé ti báyé ni àwọn àáfàá ti ń ganu sí ní ilẹ̀ káàárọ̀ àjíire, ni wọ́n ti ja olúganu sí, wọ́n ti ń ṣe olúganu sí kán tó bí èmi yìí. Yes, wọ́n ti ń ṣe olúganu sí kán tó bí mi. Olúganu sí ti wà kán tó bí mọ̀mọ́ mi, kán tó bí bàbá mi, torí pé wọ́n pass olúganu sí from one generation to another ni. Bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀ pé táwọn àáfàá, téèyàn bá bímọ, táàfàá bá wá sọmọ lórúkọ, tí èèyàn bá tètè fún oníkan lówó, eléyìí tó yẹ pé ti Christian sìn, gbogbo owó tó bá gbà, pásítọ̀ ò kì í kó lọ. Wọ́n máa, àwọn míì máa ń yọ̀dá mẹ́wàá, àwọn míì kì í yọ. Àwọn kan máa ń yọ tithe, àwọn míì kì í yọ. Gbogbo owó yẹn wọ́n máa kó fún ìyá ọmọ wa ní owó àkọ́gbà ọmọ lélẹ̀. Ṣùgbọ́n tó bá di tàwọn àáfàá, àwọn àáfàá máa kówó yẹn lọ ni. Some years ago, ọ̀rọ̀ tí mo ń sọ yìí sìn á ti fẹ́ẹ̀ tó 20 years, á ti ju 20 years lọ. A senior colleague lẹ́kọ̀ọ́, mi ní dárúkọ wọn, ọmọ side àwọn Adó-Odò Ọ̀tà yẹn ni wọ́n bí, Ìfọ̀ area yẹn náà ti wá. Màmá wọn kú ńgbà yẹn. Àwa charter bus, ó bá dìlú wọn pẹ̀lú gbogbo àǹkó. Ìgbà tá a máa débẹ̀, torí mùsùlùmí ni wọ́n, ọ̀gá ní láti wá bá wa nídìí bọ́ọ̀sì. Ọ̀gá sọ, ó dídì sọ fún wa pé gbogbo nǹkan tá a bá fẹ́ fún òun, ká tètè fún òun, torí gbogbo owó tá a bá lọ dá níbẹ̀ yẹn, ó ní kọ́bọ̀, ó ní wọn ò ní fún òun o. Ó ní tó bá ní nǹkan tí gbogbo wa fẹ́ fún òun sìn, kólúkálukú tètè fún gbogbo wa, everybody tètè fi nǹkan sínú envelope. Ó nítorí pé gbogbo owó táwọn àáfàá bá ti gbà, èmi gan lọ́jọ́ náà èmi ò tí ì já sí o, èmi náà fowó àdúrà ńlẹ̀ o, owó ilé, owó ilé, owó ilé, owó ilé, owó ilé, àáfàá pupa, oríṣiríṣi owó àdúrà la filẹ̀ lọ́jọ́ yẹn. Àwọn àáfàá ló ní. So kí la ń gbìyànjú láti sọ ni pé bàbá wa K1 The Ultimate, olórí ọmọọba Ìjẹ̀bú Òde, ọ̀rọ̀ tí ó ń lórí ọmọọba Ìjẹ̀bú Òde sọ kò fi ridicule ẹni àáfàá, kò fi ridicule àáfàá. He was only narrating what happened to somebody. Wípé nobody played the beginning of the video, nobody play nǹkan tó tẹ̀lé video, they just cut the video. Táwọn èèyàn máa ń ṣe, blogger do it. Tẹ́ bá ṣe, when you say something now, blogger can just cut 30 minutes ibi tó fẹ́ lò, kò ní sọ, kò ní play ìbẹ̀rẹ̀, kò ní play the end. That's why tó fi jẹ́ pé me, tí n bá rí short video ńgbà mi, mi ò kí máa ń follow ẹ̀.
Táwọn èèyàn máa comment, wọ́n máa ṣépè. I will not, I won't, because sometimes it may just be pé wọ́n kàn gé voice ibẹ̀ yẹn nìkan ṣoṣo ni. Tọ́ bá dẹ̀ ti gé, so ọ̀rọ̀ tẹ́nìyẹn sọ at that time, òun náà máa play lọ, òun náà máa play lọ. Wọn ò ní wo full video. There is something tó ṣẹlẹ̀ lórí Facebook recently tí ó jẹ́ pé ibi tí mo message tí mo rí ń bẹ̀ kò ju bí 30 minutes. Mi ìfẹ́ sọ̀rọ̀ yẹn. Ìgbà tí mo rí fídíò yẹn, tí mo rí káwọn èèyàn ń gbé ọkọ obìnrin yẹn ṣépè, mo wá lọ ṣe findings, mo wá lọ ṣe more findings, mo wá rí full interview woman yẹn. Mo wá rí pé ọ̀rọ̀ tí woman yẹn gan ń sọ, ọ̀rọ̀ tó ti ń lọ bí over 20 years incident tó ti ṣẹlẹ̀ láyé òun àtọkọ ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n gé and people was thinking it was recent. So that is blogging. So nígbà tí bàbá K1 The Ultimate sọ pé ilé bàbá wọn ní Fìdípọ̀tẹ̀, àwọn kan ò lọ, ilé bàbá wọn níbì kan, àwọn kan ò lọ, ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn ni àwọn àáfàá wa ganu sí. He wasn't using it to ridicule them. Ganu that he was using at that time was a slang. Slang ni. Gbogbo yín lẹ rí fídíò bí àwọn àáfàá ṣe pack owó. The video is online. Báwọn àáfàá ṣe pack owó kúrò lọ́dọ̀ K1 The Ultimate. Kódà àáfàá Oníkíjìpá, òun gan tún ń bẹ àwọn èèyàn pé kán take it easy fún K1. Akéúgba Gold, òun náà tún ṣe kinní fún àwọn, ó tún kí fáwọn àáfàá, ó tún sọ fún wọn pé kán take it easy because they all knew that wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀. So kí ni mò ń try láti sọ ni pé ìgbà tí yáwá tí ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ sí àwọn olúganu sí Akéúgba Gold nìkan ṣoṣo ni àáfàá tí mo mọ̀ pé ó jáde nígbà náà that stood by you. Àwọn olúganu sí gan tún bú Akéúgba Gold, wọ́n sọ pé ẹlẹ́bọ ni. Bí ní sọ pé torí pé mo bínú sákéúgba Gold lórí ọ̀rọ̀ sàríà, kí n rí òótọ́ kí n má sọ. Akéúgba Gold nìkan ṣoṣo ni àáfàá tó ṣe gbogbo àwọn tó kù, àwọn olúganu sí tẹ́ ń gbèjà yìí, wọn ò deserve ẹ o, wọn ò deserve ẹ o. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ bàbá wa K1 The Ultimate torí pé ifá Ganusi ti rọ̀. Ganusi gan tún ti lọ́nsìn, wọ́n ti fi ń kọrin wá Ganusi nílùú Ìjẹ̀bú Òde. Kódà wọ́n tún ti kọ àwọn gan kan tún ti fi kọrin ní ṣọ́ọ̀ṣì pé mo wá Ganusi ẹ̀, Ọlọ́run pèsè fún mi. Bẹ́ẹ̀ ni odùfà Ganu ti rọ̀, odù ní odù tuntun ní. So kí là ń sọ ẹ́? Olúganu, àwọn ọmọ lóde ìganu ló dífá fún wọn lóde ìganu. Yes, kàṣà ìganu, àwọn wọn lóde Ìjẹ̀bú ló dífá fún wọn lóde Ìjẹ̀bú. Àwọn méjèèjì ni wọ́n parapọ̀ tí wọ́n dífá fún àwọn ọlọ́jọ́ ìmọ̀le ọjọ́ tí wọ́n lọ rèé ganu nílé Àlímọ́tù Ṣàdíà. Ẹbọ ni wọ́n ní kó máa mú ṣe, ṣùgbọ́n àwọn ọlọ́jọ́ ìmọ̀le wọn ò gbọ́ rírú ẹbọ, wọ́n pe Fálékè, wọ́n pe èṣù ọ̀dàrà lólè ni wọ́n bá tẹ́ porogodo, nítorí pé rírú ẹbọ ní gbé ni, ẹ̀rú ẹbọ kì í gbè nìyàn. Àwọn ọlọ́jọ́ ìmọ̀le wọn ò rúbọ ni, wọ́n pe Fálékè ni, wọ́n pe èṣù ọ̀dàrà lólè. Òun ló fà á tí àwọn kan fi lọ kọ́ọ̀tì ibẹ̀ yẹn tó fi sọ pé wọ́n ganu, tó fi sọ pé wọ́n ganu. Àwọn gynecologist, ganulization, oríṣiríṣi orúkọ, oríṣiríṣi slang ni. Even àwọn àáfàá kan gan tó tún fi ń fi ganu gan trend ẹ. Sheikh Labib Lágbàjì, òun gan tún ṣe fídíò tó fi trend, àlọ́ aganu síbí o. So kò kí ń ṣe any big deal mọ́. Ganu ti di, Ganu has come to stay. Ganu is now a new slang. Even àwọn àáfàá gan sìn, wọ́n ti ní orúkọ tuntun, Olúganu. Olúganu, kàṣà ìganu, kàṣà ìganu yẹn ní àlè ṣe ká má ganu. Yes, Olúganu, kàṣà ìganu. Yes, that orúkọ yẹn gan beautiful jàfà lọ, because àfà wọ́n ní 1,000 nítumọ̀ àfà, 1,000 àfà ò nítumọ̀, ṣùgbọ́n Olúganu, kàṣà ìganu, orúkọ tó dáa tó o sí o. So olóyè, Ẹ ní business pẹ̀lú àwọn olùgànù o, torí àwọn olùgànù kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ ṣe kẹ́tẹ̀ wá kẹ́ sọ̀rọ̀ ayé di kinní fún wọn báyìí. They don't have regard for you. They see you as a threat, ẹlẹ́bọ. And then tó bá dẹ̀ lọ submit agbára ẹ fún wọn, o fi spiritual, o ti fẹ̀mí ara ẹ takáìtì nìyẹn. Ìyẹn olóyè, nǹkan táwọn olùgànù ń fẹ́ fún ẹ ni pé mi ò ní dárúkọ àáfàá yẹn. Ó ṣe ṣóò ń gbà yẹn, àtìgbà yẹn ni mi ò ti gbà tiẹ̀ mọ́. Ó ní Sunday Igboho tí gbogbo yín ń bù yìí, pọ̀tẹ́nìyẹn tó bá wo ṣóò mi báyìí, á mọ̀ pé òun ni mò ń bá wí. Ó lẹ́ẹ̀dẹ̀ ní sùúrù fún ẹ, jẹ́ ká fi díẹ̀ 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 ká fi mọ mú wọnú Islam. Tá bá mú wọnú Islam tán, gbogbo agbára tó ń lò yẹn á jọ̀wọ́ ẹ̀ lẹ̀ fún Allah, ó ti di mùsùlùmí nìyẹn. Ìgbà tó bá ju ọwọ́ nǹkan tó fi àjẹsára tó ní, tó bá jọ̀wọ́ ẹ̀ fún Allah, ṣó o di pray? Ṣó o di pray, olóyè? Ẹni tó bá ti jọ̀wọ́ nǹkan tó ní sílẹ̀ fún Allah, ó máa di prey ni. Ní gbogbo Middle East yẹn, gbogbo wọn náà ní nǹkan tó ń ṣe, wọ́n ní ìṣẹ̀ṣe tó ń ṣe láyé àtijọ́. Àwọn olúganu yìí, kàṣà ìganu ní ọ̀hún yẹn, àwọn ni wọ́n ṣáwọn tó ń yẹn tiẹ̀ ń ga. Bẹ́ẹ̀ ni ìjẹ́ olúganu, kàṣà ìganu náà ni wọ́n jẹ́. Àwọn ni wọ́n gbógun ti àwọn oníṣẹ̀ṣe, tó ń tan àwọn oníṣẹ̀ṣe wọ̀nyẹn jẹ pé wọ́n ju ọwọ́ gbogbo nǹkan ní sí wọ́n fún Allah. Wọ́n bẹ́ orí gbogbo wọn dànù, wọ́n bẹ́ orí gbogbo wọn dànù, wọ́n bẹ́ orí gbogbo wọn. Àwọn tí wọ́n lè fẹ́ bẹ́ lórí, wọ́n padà dìmọ̀lé ni. Saudi Arabia, Christian nation ni. Ẹ lọ Google ẹ̀, ní fifth century kan tó bí Muhammadu, ó ti di Christian nation. Gbogbo Iraq, Iran yẹn, Turkey, Christian nation ni wọ́n. Gbogbo seven churches tó wà nínú Book of Revelation, Turkey ló wà. Tẹ́ bá ka ìwé ìfihàn, ibi tó ń pè ní Antioch nínú Bíbélì pé "and they were called Christian", Syria ló wà. That's what yẹ pé Syria Aramaic is the oldest biblical word. Nínú Syria Aramaic lénìí, Èṣù, Èṣùà, òun náà ń pe Jésù. Èṣùà, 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 Syria Aramaic, èdè yẹn gangan náà ní Jésù sọ. Aramaic language, èdè yẹn gangan náà ní Jésù sọ. So kò sẹ́ni tó ń jẹ́ Jesus nígbà tó wà láyé. Èṣùà ni wọ́n mọ̀. Èṣùà, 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 òun ni wọ́n mọ̀ ńgbà náà. So níbi tí wọ́n ti pè wọ́n ní Christian lé ní Sharia náà ń ṣe ń bẹ̀ báyìí. Ní gbogbo Sharia ni wọ́n ń ṣe ní gbogbo ìlú wọ̀nyẹn. Turkey, Church of Sophia tó wà níbẹ̀, ó ti di mọ́ṣáláṣí. So báwọn ganulization bọ́n ṣe ń ṣe káàkiri nìyẹn. So àwọn ganu, wọ́n máa ń fi irọ́, wọ́n á purọ́ àlùjọ náà fún yín ni. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún yín ju pé kán gbalẹ̀ yín. Tó bá ti brainwash yín láti kékeré pé kẹ́ submit agbára yín, tẹ́ bá ti submit agbára yín, ẹ kú sí gífà nìyẹn. Ṣe rí bọ́n ṣe ń jẹ wọ́n nílẹ̀ Haúsá bíi ṣàwámà? Torí àwọn bàbá wa tó dìṣẹ̀ṣe mú, òun ni ààbò ìṣe wà lórí àwọn Christian. Àwọn Christian tó ń parọ́ tanra wọn jẹ pé agbára Yahweh kan àbí nǹkan kan. Agbára Yahweh wo? Gbogbo agbára Yahweh kọjá nu fíìmù. Gbogbo àrà tí Yahweh ń san, inú fíìmù ló wà. Àwọn tó gbé Yahweh wá fún yín gan, wọ́n gbé bulletproof wá. Mo sọ fún yàn pé bulletproof ayẹta ló ń jẹ́ lédè wa. Ẹ má yẹ kó máa tàn. Wọ́n sọ pé ayẹta tí yóò dá, ṣùgbọ́n wọ́n bá ayẹta tí wọ́n wá. Wọ́n láyẹta tí wọ́n yẹn, wọ́n nítorí ìyẹn wọ́n torí pé fẹ́ polówó ọjà. Wọ́n ní tẹ́ bá tún lo titi yín o, ẹ lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n ayẹta táwọn gbé wá, bẹ́ẹ̀ ni ayẹta tiwọn, wọ́n níyẹn wà òkè. Ẹ mọ mílíọ̀nù tẹ́ máa fi ra ayẹta titi wọn. Wọ́n ti ṣe mọ́tò tó ń la ayẹta gan. Ẹ̀dẹ̀ ẹ̀yin àwa tèèyàn wá dẹ̀ dúró pé agbára Jésù kan, agbára Jésù. Àwọn tó ní Jésù wọn ò dúró lórí agbára Jésù. So kí ni mo try láti sọ ni pé torí àwọn míì máa ń sọ pé kí ni irúnmọlẹ̀ ń wò tí àwọn Kìrìsìtẹ́nì ṣe gbalẹ̀? Kí ni Jésù ń wò tó ń fi gba gbogbo Middle East lénìí? Kí ni tó bá ti brainwash yín? Ogun náà fi gba Middle East láwọn Kìrìsìtẹ́nì o, ogun náà fi gbà bọ̀. Kí náà máa fi ń gba ilẹ̀ lọ́wọ́ oníṣẹ̀ṣe? Wọn ò kì í kọ́kọ́ gbógun ya oníṣẹ̀ṣe, wọn á kọ́kọ́ brainwash wọn. Ìdí nìyẹn tó ṣe ń sọ pé ṣàríà, tó fi ń purọ́ pé àwọn fẹ́ máa dájọ́, wípé ẹjọ́ márèjì nìkan ló fẹ́ máa dá ń ṣàríà. Irọ́ ni wọ́n ń pa o, ọgbọ́n àtìgbalẹ̀ ni o.
Ọgbọ́n àti gbalẹ̀ ni o. Àwọn aṣọ àwọn ilẹ̀ wa wá di ilẹ̀ Haúsá. Haúsá máa jọba lé wa lórí. Haúsá wà báwọn Fúlàní. Yes, wọ́n á control àwọn ọba wa, wọ́n fẹ́ control ilẹ̀ wa, wọ́n fẹ́ control everything. So ìyẹn náà fi ló yẹ ṣe ṣàríà. Ṣáwọn ganulization tó fẹ́ ṣe ṣàríà yẹn, ṣáwọn ló yẹ kẹ́ ẹ máa wá hail? Àwọn ganulization, àwọn ganusco, àwọn ganucology, àwọn olúganu kàṣà ìganu, olúganu kàṣà ìganu. Tó bá fẹ́ máa rí ganu ṣe, wọ́n lọ máa rúbọ, kán lọ máa ṣe tutù. Yes, ẹbọ la ní kẹ́ máa mú ṣe. Olúganu kàṣà ìganu, tẹ́ bá ṣẹbọ, tẹ́ bá ṣe tutù, ẹ máa rí ṣe. Ṣùgbọ́n tẹ́ bá ṣẹbọ, tẹ́ bá ṣe tutù, I pity you. Mi ò sọ jù báyìí ló dìgbà kan.
Ọba àṣìyá.
Bàbá wa Kakanfò Àwùjalẹ̀ 100,000. Ẹ máa ṣe mọ́tò ta, ẹ máa ṣe ẹsẹ̀lẹ̀sì ó ti yá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọmọdé tó ń kọ nínú òkú ìyá ẹ̀ rí yẹn o.
Owó yẹn fẹ́ mú fà yìí. Okay. Yes. Owó páàsì yìí náà fún sílẹ̀ owó àwọn àbá. Àwọn abẹ́tún ṣe bẹ́ẹ̀ ṣàlà.
Sẹ́sẹ̀lẹ̀sì.
Ok, alága Ṣẹ̀rífà Yàtọ̀wà.
Ó ti yá o.
Àtọ́jẹ́ ẹ̀gbọ́n fún.
Ṣẹ̀fíù Àlàó Kàndóso.
Ṣẹ̀fíù Àlàó ọmọ.
200,000. Gómìnà fẹ́ sọ̀rọ̀ àmánì.
Ẹjọ́ àwọn tí wọ́n tí ọ̀sẹ̀ máa mú fi tí ọjọ́ bá máa mú òjẹ̀bú sí ẹ̀kọ́ jọ ẹ̀kẹta kẹta wàkílù mùsùlùmí ìmáàmù sọ́kọ̀.
How many is it?